Ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlẹ̀ àjúbà rẹ̀. Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlẹ̀ àjúbà rẹ̀. Mo tẹ̀síwájú lọ́nà náà, mo ń gòkè sí i lójoojúmọ́. Mo ń gbàdúrà bí mo ti ń lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Sí ọ Olùtùnú ọ̀run, fún oore àtàgbàrà rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Sí ọ Olùtùnú, sí ọ Olùtùnú ọ̀run, fún oore àtàgbàrà rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Mo ní aṣẹ́gun àti àjogún ní a jẹ́. Nípa ẹ̀jẹ̀ Jésù a ní ìṣẹ́gun. Ọlọ́run bẹ fún wa kí ó ṣubú. Kò sógun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá a pa fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá ń jọba. Àwa jù aṣẹ́gun lọ. Àwa jù aṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ ni, a ju aṣẹ́gun lọ. Nítorí ẹ náà ni mo ṣe mú orin sẹ́nu tí mo sọ wípé aṣẹ́gun àti àjogún náà ni a jẹ́ nípa ìgbàgbọ́ nínú Jésù. Àwa sì tún wá ṣe kí ni? A di aṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ẹ sì mọ̀ ẹ pé ọdún tá a wà nínú ẹ̀ yóò ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ní a ṣẹ̀ ń ṣe gbogbo mùkúmù kẹ̀kẹ́. Mo sì fẹ́ sọ fún wa lóòrọ̀ ẹ̀ ní pé aṣẹ́gun ni wá ní gbogbo ọ̀nà. Gbogbo ohun tó wù tó lè dàbí òkè níwájú wa, tí a bá ti nígbàgbọ́ wípé a ju aṣẹ́gun lọ. Mo sì ń sọ fún wa lóòrọ̀ ẹ̀ ní pé a ti ju aṣẹ́gun lọ náà nìyẹn. Kí n máa fi eléyìí kí n máa fi kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi tí ìpadà Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè náà lájìjọ máa ń dé ní àyájọ́ ọjọ́ ti tèmi. Ìránṣẹ́ Ọlọ́run tá jọ sọ̀rọ̀ Ọlọ́run léni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ ti mọ̀ wọ́n á bá wa sọ eléyìí tó pọ̀ nínú ọ̀rọ̀, a sì máa gbọ́rọ̀ nípa tiwọn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, ọ̀rọ̀ mọ̀ràn tí èmi ò fi gbà wá nímọ̀ràn kékeré kí n tó rè é pe ìránṣẹ́ Ọlọ́run tá jọ sọ̀rọ̀ wá. Ó náà ni mo pe àkórí ẹ̀ ní, ta ni o fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ? Ta ni ìgbẹ́kẹ̀lé tìẹ gangan nínú ọdún tuntun tá a wà yìí? Ṣé o tún ti kó gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ jọ? Bọ̀dá mi, ẹ̀yin ni mo gbọ́kànlé o. Ìwọ ti kó bàbá tiẹ jọ. Ah, bá mi, ní bá ti ń wẹ̀yìn báyìí, bá mi ní mọ̀ rí. Ṣé o ti kó, bóyá ìyá tiẹ dẹ̀ ni, bóyá ọkọ tiẹ ni, òun ló fi ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Ah, 2020, 2021 yìí, ọkọ mi máa, ó máa ṣí business, kóhun tó dáa ni. Kí baálé yín kan ṣí business tó dáa fún yín.
Ṣùgbọ́n ṣé inú baálé yín lẹ kó gbogbo ìgbẹ́kẹ̀lé yín sí? Bí ọdún ṣe ń bẹ̀rẹ̀ lọ yìí, ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ wa, òun náà ni pé ta ló fi ṣe ìgbẹ́kẹ̀lé tiẹ̀? Ṣé o ti gbẹ́kẹ̀lé ọkọ ẹ? Mi ì sọ pé kí èèyàn má ní ìgbẹ́kẹ̀lé nínú ọkọ ẹ̀ tàbí kó má ní ìgbẹ́kẹ̀lé nínú ìyàwó ẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tó yẹ ká kó gbogbo ọkàn wa lé, òun náà ni Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ọkọ ẹ lè dá ẹ. Gbogbo ẹ wọ́n máa ṣí ṣọ́ọ̀bù fún mi, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Ó tiẹ̀ lè wù wọ́n gan kí sànmọ́nì kó wá máa lọ tínríntín. Wọ́n tiẹ̀ lè yí ọkàn wọn padà, wọ́n ní ẹ ṣe bí mo sọ fún ẹ pé mo máa ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Mi ì dẹ̀ ṣí mọ́ náà nìyẹn. Ó ṣe kó gbogbo ìgbẹ́kẹ̀lé ẹ sórí Ọlọ́run náà. Kó wá máa gba Ọlọ́run gbọ́ nínú baálé ẹ. Kó máa gba Ọlọ́run gbọ́ nínú àwọn òbí ẹ. Máa gba Ọlọ́run gbọ́ nínú ọ̀rẹ́ rẹ tí ọwọ́ ẹ gbé sókè ju tiẹ̀ lọ yẹn, tó ti rò bí òun ló máa ṣe ẹ́ lóore. Tó bá ṣe bẹ́ẹ̀ kò bá dáa. Tó bá gba Ọlọ́run gbọ́ pé, ah, mo gba Ọlọ́run gbọ́ pé ọ̀rẹ́ mi á ràn mí lọ́wọ́. Tírú ìrànlọ́wọ́ yẹn bá yẹ̀ kò ní mì ẹ́ jù. Wàá wò ó pé, ah, bóyá àsìkò tí ì tó ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ṣùgbọ́n tó bá kúkú ti kúkú rò ó pin sí ọ̀rẹ́ ẹ lọ́rùn, nígbà tí ìrànlọ́wọ́ yìí bá yẹsẹ̀, ó ṣe é ṣe kó fẹ́ mú okùn ẹ̀mí tiẹ̀ gangan dání. Ó ní mo ṣe ń fọn rere lóòrè ní wípé ẹ jẹ́ ká máa kó gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run alààyè. Àwọn bàbá mi olórin kan wọ́n ní, mo ti f'Olúwa ṣe gbẹ́kẹ̀lé mi, mo ti f'Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé mi, ta ló gbójúlé? Jésù ni mo gbójúlé, àtòfara tì bí òkè ni mo gbójúlé. Wọ́n wá fi ọba lé, wọ́n ní ìgbẹ́kẹ̀lé Olúwa kì í yẹ̀ o rárá rárá. Ẹyọ orin yẹn náà ni mo mú sẹ́nu lénìí, ká sì mú ẹyọ kan yẹn dání wípé ìgbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan náà ni kì í yẹ̀ bó ti wù ó rí. Ètò ìjíròrò òwúrọ̀ ó ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá yín, òun náà la wà. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kéré gbé Ọlọ́run alààyè ga díẹ̀. Nígbà tá a bá fi padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a jọ sọ̀rọ̀ náà la jọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aláṣàkẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a jọ máa sọ̀rọ̀ Ọlọ́run lénìí. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé púpọ̀ ma.
Ẹ rọra sà.
Yes, ma.
Ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ rán lé ẹ ti rí ojú àlejò mi, àwọn bá mi nínú Olúwa tá a jọ máa sọ̀rọ̀ Ọlọ́run lénìí. Ẹ ti rí ojú wọn. Ẹ kí n sọ fún wọn kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Bàbá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni ìránṣẹ́ Ọlọ́run Adépọ̀jù Adémọ́lá. Mo jẹ́ adarí iṣẹ́ ìránṣẹ́ tó ń lọ káàkiri àgbáyé ti First Love Apostolic Outreach nílùú Èkó yìí. Mo dẹ̀ wà pẹ̀lú ìjọ Christ Apostolic Church láti ṣiṣẹ́ ìránṣẹ́.
Ìjọ Christ Apostolic Church.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, náà ni ẹ wà tí ẹ ti ń ṣe iṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ká tẹ̀ tó lọ síbi iṣẹ́ Olúwa, proper proper lénìí.
Yes, ma.
Ẹ̀yin tẹ jẹ́ ìránṣẹ́ Olúwa, ó ti tó bí ọdún mélòó tẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí?
Ah, Tí mo ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, tá bá ní dènà pẹ̀lú, mo ti wà lẹ́nu ẹ̀ láti 1995, 1994, 95.
Ìyẹn ti ń lọ bí.
Mo ti wà níbẹ̀. Mo gba ìpè ní 1988, ṣùgbọ́n mi ò bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ nígbà yẹn láti tẹ̀síwájú díẹ̀. So 1994, 95 ni mo bẹ̀rẹ̀. Tí mo dé ìlú Èkó yìí, 1995 mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ fully nílùú Èkó.
Ìyẹn ti ń lọ bí ọdún 25 báyìí.
Bẹ́ẹ̀ bí à ń dọ́gbọ̀n, yes.
25 years.
Bẹ́ẹ̀ni.
Nídìí iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa tì yín síwájú àti síwájú sí i.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Kí lèmi wá lè sọ pé ó sún yín débi iṣẹ́ ìránṣẹ́ níbi ọdún 25 sẹ́yìn?
Iṣẹ́ ìránṣẹ́ tí mo wọnú ẹ̀ kì í ṣe nǹkan tí mo dédé wọnú ẹ̀ fún ohunkóhun. Ó jẹ́ ohun tí Olúwa pè mí sí láti ṣe. And ọ̀pọ̀lọpọ̀ ọdún ló fi dàbí ẹni pé mi ò ní fẹ́ ṣe.
Ẹ fi sá.
Ṣùgbọ́n tó mo sá pátápátá. Ṣùgbọ́n Olúwa sọ fún mi nígbà yẹn pé gbogbo ohun tí mo fẹ́ ṣe fúnra lára sí mi, pé mi ò ní rí ṣe tí n bá ti ṣe tòun. Ṣùgbọ́n nígbà tí mo jọ ju àwálẹ̀ fún Ọlọ́run láì ṣe tọlọ́run, mo rí dájú pé àwọn nǹkan tí í ṣe ti tèmi, Ọlọ́run gbà lọ́wọ́ mi, ó bá mi ṣe. Débi pé láti rìnrìn àjò, ṣègbéyàwó, bímọ, ṣe àwọn nǹkan mìíràn, Ọlọ́run gba gbogbo ògo. Débi pé mi ò ní ìdí kan láti ṣàròyé pé mo jìyà nínú iṣẹ́ Olúwa. Kò dẹ̀ sí ènìyàn kan tó lè gba ògo lórí iṣẹ́ ìránṣẹ́ mi, torí pé Ọlọ́run fún alára rẹ̀ ló jẹ́ atukọ̀, adarí, alákòóso àti olùpèsè nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Mi ò nílò láti lọ bá ènìyàn kan fún láti tọrọ àbí láti béèrè. Ọlọ́run tó ní kí n ṣiṣẹ́ òun, ohunkóhun tí n bá ti ṣe, Ọlọ́run gbàkóso rẹ̀. Ó dàbí àpẹẹrẹ kan tọ́lọ́run fún mi nígbà tí mo bẹ̀rẹ̀. Ó ní pé tí a bá pe ènìyàn tá a ránṣẹ́ pé lọ ra búrẹ́dì wá, pé sẹ́ni tá a ránṣẹ́ pé kó lọ ra búrẹ́dì wá yẹn, ṣé fún alára ẹ̀ ló máa lọ wówó búrẹ́dì ni, àbẹ́ ẹni tó ránṣẹ́ láti lọ ra búrẹ́dì máa fún lówó búrẹ́dì? Ó lẹ́ni tó máa fún lówó, ẹni tó ránṣẹ́ á fún lówó láti lọ ra búrẹ́dì.
Bẹ́ẹ̀ni.
Ní òun lòun pè mí tóun rán mi níṣẹ́ kí n fi owó búrẹ́dì lẹ̀ tí mo fẹ́ wá, òun fún alára òun, òun lòun á ṣe. Mo dẹ̀ ti ń ṣe náà láti gbà yẹn. Ọlọ́run jẹ́ olóòótọ́. Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, mo ti fi orílẹ̀-èdè ilẹ̀, mo ti lọ ṣiṣẹ́ ní òkè òkun pẹ̀lú oore ọ̀fẹ́ Kristi. Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, kò fi ní mí lára, kò jẹ́ kó jẹ́ ohun tó dẹ́rùbà mí. Dépò ìta pé ìgbà tá a tún bẹ̀rẹ̀ sí í bímọ náà, Ọlọ́run ràn mí lọ́wọ́, kò jẹ́ kí ìnira wọnú iṣẹ́ mi, inú ayé mi, inú ayé àwọn ọmọ. Àwọn ọmọ mi, mo ti lọ́mọ tó ti graduate, mo ti kéré yìí. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. Nígbà wo máa lọ, àwọn kan máa ń bú mi nígbà tó ń lọ máa pé, "Ah, ẹ fẹ́ rán ọmọ private university, ah, ẹ̀yin tẹ́ ẹ̀ lówó oṣù, tẹ́ ẹ̀ gbowó, ibo lẹ ti fẹ́ ṣe?" Mo ní tó bá ti jẹ́ pé Ọlọ́run ló pè mí, á tọ́jú ohun gbogbo tí í ṣe tèmi. Mo dẹ̀ fi ògo fún Ọlọ́run yẹn lónìí pé kò jẹ́ kí ńlá là sí nínú ìrìn àjò mi. Ó ń jẹ́ Ọlọ́run fún mi ní gbogbo ìgbà. Àwọn ọmọ mi nígbà míì á sọ fún mi pé, "Dádì, àṣebọ́ Ọlọ́run yín ni, á bá wa ṣẹ́ jáde, ẹ fi ilẹ̀." Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo. Mo rántí ìgbà tọmọ yẹn fẹ́ lọ sí, tó fẹ́ lọ sí yunifásitì nígbà yẹn, kò sówó tí màá fi mú lọ sí yunifásitì. Ọmọ mi ní pé, "Dádì, ẹ máa gbé mi lọ ọbẹ̀." Bàtà bá fi máa débẹ̀, Ọlọ́run tó pè yín á ṣe ìyanu níbi tó fi máa yẹ èmi fún ara mi lẹ́nu. Owó tí mo kọ́ láti sanwó iléèwé ọmọ yẹn nígbà yẹn, owó kékeré ni. Nígbà tí mo dé school ẹ̀, wọ́n ní sanwó. Mo ní, "Ah, owó tó wà lọ́wọ́ mi ò pọ̀." Wọ́n lè lónìí. Mo ní kò tó nǹkan. Wọ́n ní kí n san, mo san wọlé. Ṣùgbọ́n kí n tó kúrò ní school yẹn, oye tó yẹ kí n san tó fi máa parí ọdún kan àbí tó fi máa parí semester kan, mo san kí n tó kúrò mẹ́ẹ̀ láì mú dání láti Èkó.
Semester,
Ọlọ́run fún alára rẹ̀ yà mí lẹ́nu, tí ó jẹ́ ohun tó jẹ́ ẹ tí mi ò lè ṣàkàwé. Ṣé ìgbé ayé tí inú ayé tó lu ẹ̀ ń gbé náà ni, mi ò nílò láti sáré kiri lórí ohunkóhun ní ìsá àtàtì ẹ̀wà. Ó ti ẹ̀wà tó rọ̀ mí lọ́dọ̀ ibi pé mo mọ Ọlọ́run, pé Ọlọ́run yẹn akiriṣòro. Tẹ́ bá ka ìwé Kọ́ríńtì kejì, ó ní oore ọ̀fẹ́ Jésù Kristi táwa ń jẹ, pé ó ti jẹ́ ọlọ́rọ̀ rí, ó ní ó wá di tálíkà kí àwa bá lè ti pasẹ̀ rẹ̀ di ọlọ́rọ̀.
Ọlọ́rọ̀.
Tó bá yẹ pé tòótọ́ lọ́lọ́run mi jókòó lórí àga tálíkà, tó fẹ́ mi sáré lórí àga ọrọ̀, kò yẹ kí ìyà ó jẹ mí. Mo dẹ̀ rí dájú pé ìgbàgbọ́ mi nínú ẹ̀ yẹn kò dojú tì mí, kò dẹ̀ yẹ kí ìyà ó jẹ mí rárá.
Nínú ìrìn àjò yẹn, tábà wo mo ṣe rìn ìkórìtà kan, Olúwa máa sọ wá ní kí n lọ sí ìlú tá a ti bí mi. Àwọn èèyàn máa sọ pé wòlíì ò lọ́lá ń lu ẹ̀, pé kí n lọ máa ṣe ìsọjí nínú ìlú mi ní ọdọọdún. Láti 1995 títí di ọdún tó kọjá ni mo ìsọjí nínú ìlú mi ní every year, tí mi ò dẹ̀ pa ọdún kan jẹ.
Jẹ.
Ọdún yìí tí mi ò ṣe é, iṣẹ́ tá a ṣe nínú ọdún yìí láti October wọ November, ó ti pọ̀ jù, tí ó yẹ pé èmi gan mọ̀ pé iṣẹ́ Ọlọ́run yìí àṣedébì kan kò jẹ́ kí n ráyè lọ ṣe ni, torí pé iṣẹ́ kún ọwọ́ mi náà ni mi ṣe ṣe. Láti 1995 yẹn títí di ọdún tó kọjá, 2019, kò sí ọdún kan tí mi ò ní ṣe ìsọjí tí ó gbọ́ aráàlú adẹ́wà mẹ́. Àwọn èèyàn ti pè mí lọ́dún yìí pé iṣẹ́ ìní wá ṣe ìsọjí lọ́dún yìí. Mo ní ẹ jẹ́ n parí eléyìí tí mò ń ṣe, mò ń lọ káàkiri. Mo ti lọ Calabar, mo ti lọ sí Akwa Ibom, mo ti lọ sí Kogi State, àti lọ sọ́ṣun State, àti lọ sọ́yọ́ State. Ọlọ́run dẹ̀ ń ṣe ẹ̀ lọ fún alára ẹ̀ láìsí ìdíwọ́ àti ìdènà. So ohun kan tí ènìyàn ní ayọ̀ nínú ẹnu Ọlọ́run, tó yẹ pé Ọlọ́run ló dẹ̀ ń ṣe é, tí ì ṣe pé bóyá à ń sáré kiri wówó kiri. Nǹkan tá à ń ṣe wọ̀nyí, ọ àwòwò kiri, àlọ́ bẹ́yẹn kankan. Ọlọ́run fún aláyẹ̀ ló ń pèsè.
Ń pèsè.
Mo láwọn team tá a jọ ń ṣiṣẹ́ tó wá láti ìlú Amẹ́ríkà, àwọn tó wá láti Nàìjíríà, gbogbo àjọ dọwọ́pọ̀ adẹ̀ ṣiṣẹ́ yẹn láìsí ìfàsẹ́yìn. Ọlọ́run rìn inú agbára ẹ̀, Ọlọ́run ń já ìdè, Ọlọ́run ń tú ìdè. A dẹ̀ rí dájú pé àwọn kan ń padà sí ọ̀dọ̀ Kristi dáradára ju bá àti ẹ̀ lérò. A máa wàásù gbà mí, ìwàásù nínú sọ́jí mi, ìwàásù àlè má ju ìṣẹ́jú 10. Nígbà táwa máa sọ fáwọn èèyàn pé àyìn tó bá fàyè ẹ fún Jésù, ẹ máa bọ̀, bí ènìyàn bíi ìdá 75%, three quarter àwọn èèyàn tó wà lórí ìsọjí náà máa jáde wá fàyè wọn fún Jésù. Tá a dẹ̀ máa bá wọn sọ̀rọ̀, tá a máa fà wọ́n lé àwọn CAN àti PFN lọ́wọ́ láti máa monitor tó, torí pé Ọlọ́run ò rán èmi àti ogun àtàjọ iṣẹ́ papọ̀ láti lọ mọ́ dájọ́ lẹ̀ Láti máa ṣe iṣẹ́ tá a máa wà kọ́ nìyẹn, káwa jèrè ọkàn síjọba Ọlọ́run.
Dájọ́ lẹ̀.
Ohun tèmi mọ̀ láti ṣe nìyẹn. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ láti ṣe lójú méjèèjì pẹ̀lú àwọn tá a jọ ń fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣiṣẹ́.
Ti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kú iṣẹ́ takuntakun, bàbá wa.
Olúwa kú iṣẹ́ mà.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes,
Ẹ ń sọ bí ìgbésẹ̀ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yín bó ṣe bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ dé àwọn àárín kan. Ẹ ní ẹ ti lọ Calabar, ẹ ti lọ Ọ̀yọ́. Ṣé ẹ̀yin iṣẹ́ ìránṣẹ́ tí yín ó máa ń gbé yín káàkiri àbí báwo ni?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìránṣẹ́ tèmi ń ṣe, ó máa ń gbé mi káàkiri. A máa ń lọ láti ìletò sí ìletò, torí pé nínú ayé tá a wà lénìí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run a fẹ́ láti jókòó síbi tí ó tura.
Bẹ́ẹ̀ni.
Tá a bá wo àwọn ibi tá a wà dé nínú ìrìn àjò tá a rìn nínú October sí November, ìrìn àjò tó ní agbára ni. Àwọn ìletò kan wà tá a dé tí ìyà omi ń jẹ. Bá a ti ń lọ ọbẹ̀ la máa fún wọn ní bọ́ọ̀hù lọ́fẹ̀ẹ́ láti máa mu. Mo rántí ibì kan nílùú Ìbàdàn, wọ́n ti lò 42 years, ọdún 42 tí wọ́n ti ń wá omi tán máa mu. Omi tán ń mu ó green ni, ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́ láti fi omi síbẹ̀ pẹ̀lú àwọn tíìmù wa.
Kábíyèsí.
Ọlọ́run gba gbogbo ògo. So àwa fẹ́ láti lọ síbi tí àwọn ènìyàn ò lè dé. Òun là á ṣe máa ń pe orúkọ tí wa ní, a ṣe sọ pé outreach, ibi tí àwọn ènìyàn ò fẹ́ dé, àwa fẹ́ lọ ọbẹ̀ láti mú Jésù débẹ̀, láti mú ìrere débẹ̀, láti gba àwọn ọkàn là, because ibẹ̀ làwọn ènìyàn ń sá fún wa ní ewu wà ń bẹ̀. Kò séwu kankan mẹ́tọ́ ajọ́pọ̀lọ́ ló pè é tó rán ẹ̀ ń ṣẹ́. Kò síbi tẹ́mi ò lè wọ̀. Gbogbo àwọn tájọ́ ń ṣiṣẹ́, a máa kó mọ́tò tí ẹnì kọ̀ọ̀kan wá ní àti tà á, pé bí n bá fẹsẹ̀ mẹ́rin lọ́ọ̀bẹ̀, ó pé mi tí n bá ṣàròwó ṣiṣẹ́ Olúwa yìí. Ọlọ́run dẹ̀ ń san. Kò sí kankan nù wa tọ́lọ́run ò san fún.
San fún.
Ọkàn wa balẹ̀ nínú ẹ̀, kò dẹ̀ jẹ́ kí ìyà jẹ wá. Ìyà ọ̀jẹ̀ àwọn ọmọ tá a bí lórí pé mi ò ní sálárì nínú iṣẹ́ Olúwa, ebi ò pa àwọn ọmọ mi. Ẹ lé àwọn ọmọ ìkan sọ pé àwọn eléyìí wọ́n jìyà rí, ẹ̀rọ pọ̀ ọmọ bọ̀tí ni wọ́n, torí pé Ọlọ́run fún alára rẹ̀ òun ló ń tọ́jú wọn.
Ló ń tọ́jú wọn. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sì tún máa bá wa sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká dé òkè lọ́run, ẹ ká lọ rìn Ọlọ́run bàbá kè lógo díẹ̀ sí i. Nígbà tá a bá fi máa padà dé, bàbá máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́. Bí mo ti máa ń sọ fún wa, ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá gbé omi, ẹ gbé, bẹ́ẹ̀ bá gbé òróró, ẹ gbé, nítorí pé ogun máa ṣẹ́, bẹ́ẹ̀ ni ìdè máa já lónìí lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ àdókè lọ́run, à ń padà bọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Ìdídí Ìfẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀ bàbá wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n wà níbí. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé pọ̀ mà.
Ẹ rọra sá.
Yes ma. Ẹ ṣé pọ̀.
Yes sir. Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní tá a bá fi máa padà dé báyìí, bàbá wa máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ ni. Ẹ sì ti mọ̀ bó ṣe máa lọ. Mo ti sọ fún wa wípé eléyìí tá a fi lọ gbé Ọlọ́run ga yẹn, bẹ́ẹ̀ bá fẹ́ gbé omi ẹ gbé, bẹ́ẹ̀ bá fẹ́ gbé òróró, àyè ṣì wà. Kí bàbá kan wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́. Bàbá wa, ó yá, bóyá ká tẹ̀síwájú.
Ọ̀rọ̀ tí máa bá wa sọ ní ìṣẹ́jú yìí, ó wà náà ìwé orin Dáfídì orí 23, ibi tí gbogbo wa mọ̀ dáadáa ni. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ìbéèrè tó Olúwa ní ìbéèrè lọ́wọ́ rẹ ní kòríta yìí ni pé, ta ni olùṣọ́ àgùntàn tiẹ̀? Ẹ já bira wa léèrè, ǹjẹ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ìwọ tó ń wò mí, ọ̀rẹ́ tó ń wò mí, ará tó ń wò mí, ẹbí tó ń wò mí, ṣé àgùntàn ni ìwọ? Torí ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìkóríta ìta pè ní olùṣọ́ àgùntàn, kò kì í ṣọ́ ewúrẹ́, kò kì í ṣọ́ ajá, kò kì í ṣọ́ màálù, àgùntàn nìkan ló ń ṣọ́.
Kábíyèsí.
Ṣé o ní àjọṣepọ̀ pẹ̀lú rẹ̀? Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Ṣé àgùntàn ni ọ́ àbí ẹranko mìíràn? Ṣé ìkookò kọ́ ni ọ́? Ṣé àmọ̀tẹ́kùn kọ́ ni ọ́? Àgùntàn nìkan lòun ń tọ́, àgùntàn nìkan lòun ń darí. Ẹni tí Olúwa bá dẹ̀ jẹ́ olùṣọ́ àgùntàn rẹ̀, tó bá dẹ̀ jẹ́ àgùntàn tó tọ́ nínú rẹ̀, ó ní pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ẹni tó bá ti jẹ́ àgùntàn rẹ̀, a máa tọ́jú rẹ̀. Ebi ò ní pa, ìyà ò ní jẹ. Ṣùgbọ́n máa ń jẹ́ ohun tó yà mí lẹ́nu nínú ayé lónìí wípé ọ̀pọ̀lọpọ̀ wa sọ ọ̀nà nù. À ń wá àìrójú níbi tí àìrójú kò sí jẹ́ jẹ́ ara tiẹ̀. Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Gbọ́ mi dáadáa láàárọ̀ yìí. Ọlọ́run fẹ́ ọ, kò sóhun tó jẹ́, kò sóhun tó wà lọ́wọ́ rẹ tọ́lọ́run ò fẹ́. Ìwọ gangan ló fẹ́, ó fẹ́ ọ. Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ lọ́lọ́run kórìíra. Tó bá sì ń fẹ̀ṣẹ̀ yíra, tó ń fẹ̀ṣẹ̀ rora, bó o ti ń bẹ̀rẹ̀ lákòókò yìí, ìgbé ayé ọ̀tun rẹ kó o mú. Àwọn kan sọ wípé new year, new resolution. Èmi àwọn sọ fún gbogbo ènìyàn, kí ni resolution rẹ? Resolution yẹn láti jẹ́ pé kó o tún ọkàn rẹ yà sọ́tọ̀ fún Kristi, láti máa tẹ̀lé, láti máa ṣèfẹ́ rẹ̀, láti máa wù ú ní gbogbo ọ̀nà. Ó ní ìjẹ́ ọ̀nà rẹ wù Ọlọ́run. Ó ní mo mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Ìwé Sáàmù orí 1, ó sọ̀rọ̀ nípa àwọn kan pé ẹni tó bá máa tẹ̀lé Olúwa, irú ìrìn àjò tó máa rìn, á jẹ́ ọlọ́wọ́ mímọ́, aláyà funfun. Ẹni tí kò tẹ̀lé àwọn ẹni èké, ẹni tí ò gbé ọkàn sókè sí asán, tí mo búra ẹ̀tàn. Psalm 24 ló sọ yẹn. Nǹkan tí mo fẹ́ kó o wò láàárọ̀ yìí ni pé àkókò ti tó fún ọ láti padà tọ̀ ẹlẹ́dàá rẹ wá kó o bá lè gbádùn rẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́n tí mo sọ láti bẹ̀rẹ̀, mo lè sọ pẹ̀lú ìgboyà ni, torí pé mo mọ̀ wípé mo mọ Olúwa mi, mo mọ bàbá mi, bàbá mi mọ̀ mí. Tó bá dé kóńtà tẹ́bi bá pa mí, tíyà bá jẹ mí, èmi á ké pe Ọlọ́run pé Olúwa, báǹkì ọ̀run, ó yá yọ̀ǹda owó tèmi fún mi, á dẹ̀ fi fún mi, torí pé Bíbélì sọ pé òun ni olùṣọ́ àgùntàn mi. Ebi kì yóò pa mí, èmi kò ní ṣaláìní, mi ò ní wà láì rí ohun tó tọ́ jẹ. Ó ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Omi dùbúlẹ̀ ní pápá oko tútù. Níbo ni wọ́n dùbúlẹ̀ sí? Ó ló mú mi lọ sí ìyà omi dákẹ́ rọ́rọ́rọ́, ó tu ọkàn mi lára. Ẹnikẹ́ni tó bá dúró nínú Ọlọ́run, Ọlọ́run á tu ọkàn ẹ̀ lára, á mú lọ ní ipa ọ̀nà òdodo, á mú lọ sínú ọlá ńlá rẹ̀. Tí ẹ bá wo nú ọ̀rọ̀ Psalm 23 yẹn, tá a bá wo ìparí ẹ̀ díẹ̀díẹ̀, ó ní ní tòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn. Ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn díẹ̀. Ó bá sọ̀rọ̀ nípa ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. Ohun tó máa ń ṣẹlẹ̀ fún ẹni tí ò bá ní Jésù ni pé yóò máa sáré lé ire àti àánú ni. Kàkiri àti àánú máa tọ̀ lẹ́yìn, àwa máa sáré lé, a máa lé, a máa lé. Now, ohun tẹ́nìyàn sáré lé tó wà lẹ́yìn èèyàn, ẹ jọ̀ọ́ mà, kí ló ṣe fẹ́ bá? Bó o ti ń sáré, ó ń tẹ̀lé ọ. Bó o ti ń sáré, ó ń tẹ̀lé ọ. Ó ò lè bá. Òun lẹ́lòmíì ṣe sáré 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 tí ò bá nǹkan kan. Alẹ́ ẹ̀skísà mo ṣe lọ́dún tó kọjá, ẹ̀skísà mo ṣe lọ́dún yìí, kò jọra wọn. Ohun tó ṣe ọdún wípé òun sáré lé ire àti àánú ni. Ò bá jẹ́ kí ire àti àánú ó tẹ̀lé ọ lẹ́yìn. Tó o bá ti mọ olùṣọ́ àgùntàn tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ ọ́ lẹ́yìn. Ayé rẹ ò ní wà bákan náà mọ́, wàá máa gbé ìgbé ayé ìrọ̀rùn nínú Kristi. Gbọ́, ìyẹn ò sọ wípé ò ní ní ìdojúkọ.
Bẹ́ẹ̀ni.
Bí èsì kò ní ká tújú ká torí pé òun ti ṣẹ́gun ayé. Àwọn tá a dojúkọ yẹn, Ọlọ́run máa mú wa borí ẹ̀ torí pé òun fún alára rẹ̀ ń bẹ nínú rẹ̀. Ó nígbà tí wọ́n bá ń la iná kọjá, ó lóun wà bẹ́ẹ̀ nígbà pẹ̀lú rẹ̀. Àpẹẹrẹ ọkùnrin kan wà nínú Bíbélì mo fẹ́ ká sáré wò. Ẹ wo ìrìn, ẹ wo ìtàn ayé Jẹ́fítà. Jẹ́fítà jẹ́ni tí gbogbo ènìyàn kọ̀ sílẹ̀, ṣùgbọ́n ó mọ Ọlọ́run rẹ̀.
Kábíyèsí.
Gbogbo ẹbí kọ̀ sílẹ̀, wọ́n dànù, wọ́n lé dànù, wọ́n lọ́ máa lè ní, wọ́n ní kò sóhun tó já mọ́. Bóyá wọ́n ti sọ bẹ́ẹ̀ fún ọ náà, ìpọ́ máa lè ní ọ́ pé kò sóhun tó já mọ́. Gbọ́ mi láà ní àkókò yìí, ẹni tó ní ọ́, Ọlọ́run alààyè Jésù Kristi, ó ń bẹ láàyè láti mú àlè, ọmọ àlè tán ń pè ọ yẹn, láti sọ di ọmọ ọkọ. Jẹ́fítà nígbà táyé dànù, wọn ò rọ́nà àbáyọ mọ́ nígbà tó gun dé. Wọ́n wá sáré lọ bá wípé jọ̀ọ́, ó dẹ̀ jọ̀ọ́ bá wa jagun. Ó ní ẹni sùúrù, mi ò ní jagun tẹ́ ẹ̀ bá ti ṣe nǹkan kan. Ó ní èmi á jọba lé yín lórí, tẹ́ ẹ bá ti yọ̀ǹda ìjọba fún mi, màá padà wá bá yín, màá jọba. Ẹni tán pè lọ́mọ àlè. Jẹ́jẹ́ kí n mú orin kan jáde. Ó ní ibi tá ti pẹ̀gàn mi rí, ibi tá ti lé mi jáde,
Kábíyèsí.
ẹ̀mí mímọ́ mú mi padà lọ síbẹ̀, mo fẹ́ máa pàṣẹ bí ọba. Bóyá wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀ níbì kan, wá Jésù rí lónìí yìí. Tó bá ti wọnú ayé rẹ, níbi tá ti kọ̀ ọ́ sílẹ̀ yẹn, wọ́n máa sáré pè ọ́ níbẹ̀. Iṣẹ́ tó ń wá kiri tó lóòrí yẹn, wọ́n máa sáré pè ọ́ níbẹ̀. Ohun tó sọnù ayé ẹ̀ tó ń wá, wọ́n á fẹ́ wá ọ rí láì dààmú, láì làágùn.
Àmín Jésù.
Ẹ kò lè tó bẹ́ẹ̀. Ẹ bá ti wá Jésù rí, ohun tó yẹ á tó lọ́wọ́ lákòókò tó yẹ. Ó ní pé òun ni olùṣẹ̀san fún gbogbo àwọn tí ó wá Ọlọ́run. Ṣé wọ́n ń wá a? O ti wọnú ọdún báyìí, wàá máa sáré lé ohun tó wù ọ́. Ẹ mo fẹ́ sáré ṣe lè, mo fẹ́ sáré ṣe lè, mo fẹ́ sáré ṣe lè. Gbọ́ mi, gbogbo eré tẹ́lómi ń sá, ó máa kú dànù ni. Wàá sáré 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 àsápajúdé. At the end of the day, kí ló mú bọ̀ ńbẹ̀? Ó ṣe yọ̀ǹda fẹ́ni tó ní gbogbo agbára ní ìkáwọ́, ẹni tó lè bẹ́ẹ̀ yanjú ẹ̀, tó lè bẹ́ẹ̀ ṣe, kó o yọ̀ǹda fún. Yé gbé ẹrù tí ì ṣe tiẹ̀. Ọ̀rẹ́ mi kan sọ fún mi lọ́jọ́ kan, àjọ ń gbàdúrà nínú November yẹn ni, a nílò owó láti ṣe nǹkan kan, almost be ₦2 million. Nọ́mbà ní ẹja gbàdúrà, orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, wọ́n tó lówó, yọ̀ǹda owó fún wa. Àti gbà á, ó ṣe Jésù, Jésù Olúwa. Mo ní ẹ wá ń bí ṣé mo ṣe ń gbàdúrà nìyẹn? Ẹ̀yin aráàlú òyìnbó yìí, ẹ jẹ́ jẹ́ gbàdúrà Áfíríkà káàdé wọn ní ẹ ṣe máa ń gbéṣẹ́ Ọlọ́run lórí fún ara yín kẹ́ lẹ́yìn lẹ fẹ́ dì lérí. Ìwọ ló fẹ́ ṣe fún alára rẹ, jẹ́ kó Ọlọ́run ṣe, jẹ́ ká ìmọ̀ ṣe tiẹ̀. Mọ́mì, ẹ ò ní gbà mí gbọ́, láàárín 45 minutes, 2 million yẹn dẹ̀ wọlé. Àkú àti kò nú hotel room tó wo ti dé. Wọ́n ní pásítọ̀, owó ti dé. Bo ní ẹ ti ń retí owó yẹn bí kan tẹ́lẹ̀ ni. Wọ́n ní no. Wọ́n ní bá ti gbàdúrà tán, ìbájọ kú òun bẹ́ẹ̀ náà ni ẹnìkan dẹ̀ pé ẹni ìkarùn wa níbi tó wà pé ẹjọ́ mínísítì tẹ́ ń ṣe lọ́wọ́ Nàìjíríà yẹn, mo fẹ́ sow seed sínú ẹ̀. Ó dẹ̀ send owó yẹn. Ẹnìkejì tún pé ọ̀sọ̀ ẹ̀, ó dẹ̀ transfer owó yẹn sí wa Nàìjíríà. Mo wá dúró ẹ pé wọ́n Ọlọ́run, ṣé mo ti dùn tó rèé? Ṣé mo ti rọrùn tó rèé? Ìgbẹ́ làwa wá wá nǹkan tí ì ṣe tiwa làwa amọ́rí kankan kan.
Kọ́kọ́ lọ gbàdúrà ọjọ́ 7.
Wá bọ́lọ́run bá ń bẹ nínú ayé rẹ, á mú kí ìrìn àjò rẹ ó rọrùn, á mú kí ayé rẹ ó nítumọ̀. Torí fún reference purpose, ẹ jẹ́ ká kọ sílẹ̀, ká lọ kà á. Ẹ lọ ka ìwé Kọ́ríńtì kejì orí 8 ẹsẹ̀ 9 àti Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 8. Kọ́ríńtì kejì orí 8 ẹsẹ̀ 9, Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 8, ẹ lọ kà á. Ẹ bá wo ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 20, ó ní mo mọrúfẹ́, ó ní Ọlọ́run lè ṣe ju bí a ti béèrè tàbí bí a ṣe rò lọ.
Lọ.
Ọ̀pọ̀lọpọ̀ wa máa tún béèrè tán lọ́dọ̀ Ọlọ́run, àwa sọ ọ́ di bàbàrà, àwa sọ ọ́ di aláṣẹ ibi ayé. Kí ni tiẹ̀? Ọlọ́run tó bá ti ní lóru lóru lòun fún àwọn tó bá ti fẹ́. Tiẹ̀ ni pé wá Jésù rí, fi ayé rẹ fún, jọ̀wọ́ ayé rẹ fún. Wá níbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀, wọ́n á tún padà pè ọ́, wọ́n á fi ọ́ jọba.
Àmín Jésù. Àmín.
Ẹ gbọ́, talent tó jẹ ọ́ ní gbèsè ohun rere, èmi fẹ́ súre fún ọ ní kòríta yìí ni.
Ẹ o.
Níbi tá ti jẹ ọ́ ní gbèsè ohun rere tán takú tí wọ́n san ọdún kan, ọdún 2, 3, 5, 10, gbọ́, láti ìṣẹ́jú yìí lọ, níbi tá ti jẹ ọ́ ní gbèsè ohun rere tí wọ́n san, ẹ̀mí mọ́ kọ sí wọn níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní san fún ọ.
Àmín Jésù. Àmín.
Gbogbo ògo tó sọ̀rọ̀ nínú ìran tó ti jáde, Tí ògo tó ti jáde ò fi rí ògo lò, gbọ́, torí pé ò ń gbọ́ mi ní ìṣẹ́jú yìí, agbára àjíǹde ó dá ògo padà sínú ayé rẹ.
Kábíyèsí. Àmín Jésù.
Ògo tó sọ̀rọ̀ nínú ìran rẹ tí wọ́n rẹ níyàn lò, mo wí sẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìjú Ọlọ́run alààyè, ọwọ́ agbára Olódùmarè, mo ló wá ògo rí fún ọ.
Kábíyèsí. Àmín Jésù.
Ọwọ́ tó wà àáké rí nínú omi, abẹ́ẹ̀rí bó ti tóbi tó ni, àáké bọ́ sómi, ó lọ ọ̀sàlẹ̀ odò.
Kábíyèsí.
Ìránṣẹ́ Ọlọ́run wa mú igi, ó sọ sínú odò, àáké léfòó, igi lásán lásán, ó lọ ọ̀sàlẹ̀, irin dúró lórí omi. Gbọ́, kí ló ti lọ ọ̀sàlẹ̀ odò nínú ayé rẹ?
Orúkọ
Mo sọ orúkọ Jésù sínú odò yẹn, ó yá, ògo tó ti wọlẹ̀ kó jáde wá.
Àmín Jésù.
Mo ní ògo tó ti wọlẹ̀ kó jáde wá.
Àmín.
Ọ̀run rẹ̀ ṣí o.
Àmín.
Ilẹ̀kùn àánú rẹ̀ ṣí.
Àmín.
Àǹtí Ọlá, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ẹ ò ní báláyé fọwọ́ tì.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ tí ń ṣe tó ń jù yín ṣe lórúkọ Jésù mà, ẹ ò ní bàjẹ́.
Lórúkọ Àmín Jésù.
Iléeṣẹ́ Kaftan Yorùbá, lórúkọ Jésù, ẹ ò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin ayàwòrán tẹ̀ ń yà tẹ̀ wà níbí, lórúkọ Jésù, ẹ ò ní yàyàkuyà.
Àmín Jésù.
Ẹ ò ní dàdàkudà.
Àmín.
Èmi pa á láṣẹ ni níbi tọ́lọ́run tó gbé ọlá rẹ̀ sí. Ẹnìkan sọ fún mi lọ́jọ́ kan, ó ní, "Ẹskísà, ibo lẹ ti rówó?" Mo ní èmi ò lówó, ṣùgbọ́n mo ní bàbá tó ní báńkì. CBN tí ẹlẹ́mìí bá sọ̀rọ̀, bí CBN bá ti dá mi lóhùn, CBN tayé náà máa sọ̀rọ̀, ó máa yí ọ̀rá tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́, gbogbo alágbára tó ti ilẹ̀kùn ọrọ̀, ti ilẹ̀kùn ọlá nínú ayé rẹ, lórúkọ Jésù, Olúwa ṣí wọn lọ́wọ́ ọṣẹ́.
Olúwa. Àmín Jésù.
Ilẹ̀kùn ọlá yẹn lónìí, ó yẹ ó ṣí.
Àmín.
Ilẹ̀kùn àánú rẹ, mo ló ṣí.
Àmín.
Ilẹ̀kùn ògo rẹ, mo ló ṣí.
Àmín.
Ta lẹni tó pẹ́rẹ́ ẹ̀ ní ọ̀tá tó lóun ní jẹ́ kó o nísinmi nínú ọdún yìí?
Kábíyèsí.
Gbọ́, lórúkọ Jésù, èmi ò gbàdúrà kan kú, ṣùgbọ́n máa ń gbàdúrà kan, màá ní kọ́lọ́n fẹ́ gba wèrè nà wọ́n, kán ya wèrè fún sáà àgbà kan. Nígbà táyé rẹ̀ bá dára, kára wọn ó sàn, kán wá padà bọ̀ nínú ọlá. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run kò fẹ́ gba wèrè nà án.
Àmín Jésù.
Gbogbo ẹni tó lò ní débi ògo fọ̀n, tó lò ní débi ọlá fọ̀n, tó lò ní jẹ́yàn, Àwọn tó ní kó lọ jèèyàn kó o bá lè jẹ́yàn, gbọ́, má dá wọn lóhùn o.
Kábíyèsí.
Jésù ti kú lórí igi àgbélébù torí rẹ kó o bá lè di ènìyàn ọ̀tọ̀. Mo wá sọ jáde lórúkọ Jésù, wàá jẹ́yàn.
Àmín Jésù.
Níbi tán ní ò sáàyè mọ́ nínú ìran rẹ, ẹ̀mí mọ́ wáàyè fún ọ.
Àmín Jésù.
Agbára tó dájà lẹ̀ nínú ìran tó ti jáde, tí gbogbo àwọn ìran rẹ fi ń jìyà tán ń ṣiṣẹ́, gbogbo ìjà tá a dálẹ̀ nínú ìran rẹ tí òjò ọ̀nà àbáyọ lónìí, ẹ̀mí mọ́ parí ẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù parí ẹ̀.
Àmín.
Mo gbàdúrà, mi ò lú mọ́ra, èmi ń sọ jáde ní wípé ní orúkọ Jésù Kristi, ọba tó lànà sí orí òkun pupa, ó ṣeé ṣe fún kó lọ ṣe bíríìjì.
Kábíyèsí.
Màmá kò ṣe bíríìjì, ó kọjá síbẹ̀, àṣẹ ló pa, ọ̀nà dẹ̀ là. Níbi táwọn ti dímọ̀ nínú ọdún yóò yá, ó yá, ọ̀nà rẹ̀ là.
Àmín Jésù.
Ọba tó fi ẹnu bá ẹnu ẹja tó fi ṣe báńkì, Ọlọ́run yẹn ń bẹ láàyè síbẹ̀.
Bẹ láàyè.
Inú rẹ̀ lèmi gbàgbọ́, inú rẹ̀ lèmi fẹ̀yìntì. Gbọ́, Ọlọ́run tó invent ATM láti ẹnu ẹja, níbi táyé ní kò sí nǹkan kan fún ọ mọ́, lórúkọ Jésù, Ọlọ́run nínú àánú rẹ̀, ààyè ńlá ó yọ fún ọ níbẹ̀.
Ẹ̀yin o. Àmín Jésù.
Mo ní ààyè ńlá ó yọ fún ọ níbẹ̀.
Àmín.
Gbogbo ọ̀nà ni mo fi wí nínú Ọlọ́run, nínú Kristi Jésù, wípé lórúkọ Jésù, ò ní ṣẹrú ẹgbẹ́.
Àmín Jésù.
Láàárín àwọn ológun ènìyàn, wọn ò ní wá yín tì.
Àmín Jésù.
Àǹtí Ọlá, mo tún gbàdúrà, àtẹ̀yìn àti dádì wa, lórúkọ Jésù, nínú àwọn tí a ó máa pè lókè nínú ọrọ̀, nínú òkìkí, lórúkọ Jésù, a ò ní wá yín tì.
Yes, sir. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ohun tẹ́nìyàn fi ń ṣe ọkọ lórí aya kò ní wọ́n dádì.
Àmín Jésù.
Ohun tẹ́yìn náà fi máa ṣe mọ́mì fún dádì inú ilé kò ní wọ́n yín.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí Kaftan Yorùbá, ẹ gbọ́, iléeṣẹ́ Kaftan TV, lórúkọ Jésù, Ọlọ́run yóò fa àyè gbà yín.
Àmín Jésù.
Káàkiri àgbáyé ni.
Àmín.
Ẹ ó máa fọhùn.
Àmín.
Ohùn ò ní há.
Àmín.
Ayé ò ní mú yín.
Àmín.
Ìlérí ayọ̀ yóò ṣẹ.
Àmín.
Ògo Ọlọ́run yóò sì farahàn.
Àmín.
Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run ò ṣe.
Ó ṣé, Olúwa.
Gbọ́, ìwọ tó ń wò mí ní ìṣẹ́jú yìí, kọ́kọ́rọ́ táyé rẹ nílò láti wọnú ògo nínú ọdún tuntun, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ fi lé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Wàá dénú ògo fọhùn.
Àmín.
Ojú òsì ní tì ọ́.
Àmín.
Jésù Olúwa wa. Tó o bá wá tì ní Jésù, gbọ́ mi dáadáa o, wá Jésù rí, fi ayé rẹ fún lónìí, kò náà ní kankan. Jẹ́wọ́ rẹ̀ wípé mo jẹ́wọ́ rẹ ní Olúwa nínú àti olùgbàlà mi láti òní lọ. Ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ, kò náà ní nǹkan kan. Kò náà ní lọ mówó wá, Kò náà ní lọ gbé òróró wá, òróró kọ́ náà fi ń ṣe é, nǹkan náà fi ń ṣe kọ́. Ó ní nínú ìjẹ́wọ́ òun ni ìgbàgbọ́ yẹn wà. Jẹ́wọ́ rẹ̀ lólúwa, ayé rẹ̀ ò sì ní wà bákan náà mọ́, yóò sì dára fún ọ.
Àmín.
Jésù Olúwa wa.
Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Tẹ̀ ṣe ń gbàdúrà lọ fún wa, ogun ń ṣẹ́ bẹ́ẹ̀ ìdè ń já. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé náà, ẹ ti rí ti yín mú ní ẹyọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa dágbére pátápátá lórí ètò, ẹ bá mi sọ fún gbogbo àwọn aráalé gbogbo ibi tí wọ́n ti lè bá yín pàdé, gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá.
Lórí Facebook, Òjó Adémọ́lá Adépọ̀jù.
Ẹ ní Òjó Adémọ́lá.
Adépọ̀jù. Òjó Adémọ́lá Adépọ̀jù lórí Facebook.
Lórí Facebook.
The same thing pẹ̀lú Instagram.
Òjó Adémọ́lá Adépọ̀jù.
Adémọ́lá Adépọ̀jù.
Gbogbo yẹn aráalé, gbogbo ibi tí ẹ ti lè bá bàbá wa pàdé, òun náà ni wọ́n ti ṣe àlàyé fún wa yìí lórí Facebook. Wọ́n sì máa súre fún wa, ṣùgbọ́n mo ní kí n máa fi eléyìí kí n máa fi dágbére náà ní, nítorí pé ọjọ́ ń rebi àná. Bẹ́ẹ̀ ni àgọ́ ń sáré, àwa pàápàá à ń sáré tẹ̀lé. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi lórí ìkànnì Kaftan Television Yorùbá náà la wà tí ìdè ti ń já ní òwúrọ̀ ìní, tí ogun sì ń ṣẹ́. Bàbá wa wọ́n sì wà níkàlẹ̀ ọ̀kan tó lọ, mo sì máa fún wọn ní ìṣẹ́jú kan, wọ́n sì máa fi sọ̀rọ̀ àṣẹ sínú gbogbo ayé ojú tó ń wò wá pátápátá. Ṣùgbọ́n tẹ̀yin bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ dàbí bàbá wa, tẹ̀ fẹ́ darapọ̀ mọ́ mi náà, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, màá rí ń bẹ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, ẹ tẹ̀ @KaftanTV Yorùbá. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bá a sọ pátápátá lórí Instagram, ẹ lọ follow wa, Kaftan TV Yorùbá. Lórí YouTube, ẹ lọ subscribe lórí YouTube channel wa, Kaftan TV Yorùbá. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rí nípa wa náà lẹ máa máa rí ń bẹ̀. Kó tó di pé mo máa sọ pé bye bye, bàbá wa, ẹ jẹ́ kí n fún bóyá àwọn tó tún ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tàbí àwọn tí ọ̀rọ̀ ò tí ì kàn, kí n tún fún wọn ní àǹfààní kẹ́ bá mi fi ìṣẹ́jú 2 tó kù yìí ẹ kẹ́ fi bá mi sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo àwọn tó ń wò yẹn pátápátá.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, dúpẹ́ lọ́wọ́ yín.
Kábíyèsí.
Agbẹ́yìn àti pé ìní Ọlọ́run. Ó dúpẹ́ lórí gbogbo àwọn tó ń wò mí ní ìṣẹ́jú yìí, torí pé Ọlọ́run wa òun bẹ láàyè síbẹ̀ láti dá wọn lóhùn.
síbẹ̀.
Mo gbàdúrà, níbo láyé ti gbé ọ pamọ́?
Kábíyèsí.
Níbo lọ́wọ́ òkùnkùn ti wà lára rẹ?
Olúwa o.
Lórúkọ Jésù Kristi lónìí, ẹ̀mí mọ́ dá wọn lẹ́kọ̀ọ́.
Àmín Jésù.
Ogun tó ń jà tí òjò ọ̀rọ̀ náà lọ, mo ní kógun yẹn ó ṣẹ́.
Àmín.
Ní orúkọ ńlá ti Jésù ni mo pa á ní àṣẹ. Níbi tán ní ò sí ìrànlọ́wọ́ mọ́, ìrànlọ́wọ́ dé fún ọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi, ta lẹni tó ń ṣàìsàn? Ó yá, lórúkọ Jésù, gba ìwòsàn.
Àmín Jésù.
Ìwọ tá a ti ti inú rẹ̀ tán jẹ́ oróyún ní gbọ́, lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ sọ nínú rẹ̀.
Àmín Jésù.
Bó o ti ń gbọ́ mi ní ìṣẹ́jú yìí, lórúkọ Jésù, inú rẹ̀ kó ṣí kó gba ọmọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní inú rẹ̀ kó ṣí kó gba ọmọ.
Àmín Jésù.
Mo pa á láṣẹ ní ìwọ tó ń wáṣẹ́, tó ń sáré kiri, tó ò ríṣẹ́, ó yá, lórúkọ Jésù, nínú ọdún yìí, lọ rí iṣẹ́ ayọ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní kó lọ rí iṣẹ́ ayọ̀.
Àmín.
Ìrànlọ́wọ́ àtòkè wá kó dé fún ọ.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ìrànlọ́wọ́ àtòkè wá kó dé fún ọ.
Àmín Jésù.
Mo pa á ní àṣẹ ni lórúkọ ńlá ti Jésù Kristi, ẹni tí ó dàpọ̀ mọ́ ayé rẹ nínú ọdún yìí, tí ó mú káyé rẹ ó dojúrú, lórúkọ Jésù, Olúwa lé wọn jìnnà.
Kábíyèsí. Olúwa. Àmín Jésù.
Mo lẹ́ni tó máa bá ọ darapọ̀ tí ó jẹ́ káyé rẹ wọnú ogun, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ lé wọn jìnnà.
Àmín Jésù.
Mo wá gbàdúrà lórúkọ Jésù Kristi. Bíbélì sọ pé ó ní ọmọ ti dé ojú ìbí. Ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi lónìí, níbi tó ti ń la ìnira àti ìrora kọjá, agbára tó fún obìnrin ní àṣẹ láti bímọ ìrọ̀rùn, ó yá, lórúkọ Jésù lónìí, kágbá ẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín Jésù.
Ó pẹ́ tó ti ń rọbí ayọ̀ tán jí o bí, ó yá, nínú ọdún yìí, lórúkọ Jésù, ó yá, lọ bí ìyanu, lọ bí ọrọ̀, lọ bí ọlá, lọ jẹ́ èèyàn.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Ògo fún lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run ò ṣe.
Ó ṣé, Bàbá.
Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ó ṣe tó bó ti dá wa lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ògo fún lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun ẹ bàbá wa, ẹ ṣeun gan ni, torí pé ẹ ti fi wá sí abẹ́ òjìji Olódùmarè. A ti ń dágbére lórí ètò náà nìyẹn. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ lẹ́ni, gbogbo òbùkún tẹ̀ sì ti gbà, ẹ jẹ́ ká jọ máa mú un Ká máa mú relé. Kémi máa kọrin pé ìbùkún tí mo rí gbà máa mú délé. Oore ọ̀fẹ́ tí mo rí gbà máa mú délé. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.